Kábíyèsí tí ó lè dóyàn lóyún, bó ṣe bẹ̀rẹ̀ sí ń gbé ìborùn bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ni pé wọn ò lè bímọ. Naomi ṣáà jókòó síbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé born again Christian ni, ẹ mọ̀ pé.
Ṣé ẹ rí gbogbo wọn tó wà láàfin yẹn? Àwa kún sọ tiwa, èyí tó bá wù kó ì máa ṣe dáadáa, èyí tó bá wù kó máa ṣe dáadáa. Ṣé ẹ rí ọkùnrin a kò máa ní pé àwọn ọkùnrin yìí, wọn kì í rí gbogbo nǹkan téèyàn máa ń ṣe ni.
Ta ló ń
Wọ́n máa ń rí obìnrin tó bá farabalẹ̀ dáadáa, ọkùnrin mọ̀ ọ́. Obìnrin tó bá dẹ̀ ń ṣe the other way round, ọkùnrin tún mọ̀. Àwọn ojú ni kábíyèsí ń rí gbogbo nǹkan tó ń ṣe. Ẹ wá ní kí bàbá
Ah, ẹ̀yin èèyàn, ẹ bá wa kí kábíyèsí wa Ọ̀ọ̀ni ìrìṣà fún ìbejì tí ọlọ́ọ̀bá fún wọn. Ẹ wò, ẹ máa gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olórí Naomi àti gbogbo àwọn olórí tó wà ní ààfin wa kábíyèsí Ọ̀ọ̀ni ìrìṣà. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé ká wá gbọ́ nǹkan tí àwọn màmí yìí èyí tí wọ́n sọ nínú fídíò yìí.
And Naomi was trying to cover him up when he had the baby. In fact, wọ́n ní kábíyèsí ò lè bímọ mọ́ nígbà yẹn. Ẹ ṣe gọ̀mùrẹ́láyà, ẹ jẹ́ bá mi power tap, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. Ṣe rántí wọ́n ní kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ má gbàgbé o, wọ́n ti bí ọmọ kan nígbà tó wà ní school as a young guy. Wọ́n ti ní ọmọ ẹyọ kan, wọn ò bímọ. Wọ́n fẹ́ ìyàwó wọn, legal wife wọn, that I still believe she's still legally married to him, unless tó bá ti ṣe divorce o. Like I told you, the legal wife, Buki, had no child for Ooni for a long time that they've been married. And so when he became the Kabiyesi, you know they have parted ways before he even became Kabiyesi. She just came to help him out to get into the palace. Ẹ tí ni mo ti bẹ̀rẹ̀ story. Ẹ jẹ́ kí n mu tíì, ẹ jẹ́ n mu tíì. So when she followed Kabiyesi to the palace, ó débẹ̀, ó kàn bá wọn sọ pé ẹ gba oyè o, mo ṣe lọ. Ó dẹ̀ pa, ó dẹ̀ gbẹ́rù ẹ̀, ó lọ. She left that very night or the following night, I don't know. So when Buki Bombata left, Kabiyesi now brought Olórí Wúràọlá. When Olórí Wúràọlá came, Olórí Wúràọlá was not a smiling queen, because we didn't know what happened though. Maybe she was being, I don't know what happened. Otiti, she was just there. Kò ní rẹ́rìn, bóyá máa ṣẹnu nù. But my dear people, story ni mo wá sọ lálẹ́ yìí. She stayed in the palace for about 2 years. Àgbọ́pá àgbọ́po, Ọlọ́run ní kò ní bímọ síbẹ̀. One day she just carried her load and left. Òun ò bá wa rojọ́ o, kò ṣàlàyé nǹkan tó gbé kúrò ní ilé kábíyèsí o. Bó kú bímọ síbẹ̀. Ní àwọn íńtánẹ́ẹ̀tì bá bẹ̀rẹ̀, ní ẹnu wá bẹ̀rẹ̀ ìborùn bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ní pé wọn ò lè bímọ. Naomi ṣáà jókòó síbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé born again Christian ni, ẹ mọ̀ pé mummy church ni wọ́n. Lọ́ bá bẹ̀rẹ̀ àdúrà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, èmi máa bí tèmi ní palace yìí, àní ní ọdún yìí máa gbé ọmọ. Bí Ọlọ́run ṣàṣe ṣe àṣẹ sí olórí Naomi nìyẹn. Bólómi Naomi ṣe bí Kàdé ní káwó ọmọọba. Ẹ ti gbàgbé pé first child bàbá wa, ọmọ 20 something years ni. Ayọ̀ yìí wá gorí ayọ̀, ijó gorí ijó ní ìlú Ifẹ̀ ní ọdún tá à ń sọ yìí. Níjọ́ tó gbọ́ pé Naomi bí ọmọ, ó tún wá bí ọkùnrin. Kábíyèsí Ọlọ́run o, ọmọ 32 ní first born wọn. Bó ṣe gbọ́, kábíyèsí dunnú, wọ́n jó, wọ́n yọ̀. In fact, when he was giving his testimony in church, he even said it pé àwọn èèyàn ti ro àwọn pín táwọn ò lè bímọ. Ìjọ yẹn ni mo rí pé inú kábíyèsí dùn jù lọ́jọ́ ayé wọn. Inú Ọ̀ọ̀ni dùn. Ah, in fact, Ọlọ́run bá wọn ṣe lọ́dún náà lọ. That was the first time tí máa rí irú ayọ̀ yẹn lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Kò mà pẹ́, kò mà jìnnà, bí olórí Naomi ṣe wá kọ lẹ́tà fún wa lórí íńtánẹ́ẹ̀tì nìyẹn báwọn ò ṣe mọ́ o, àmọ́ ohun tó ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n kó tó ní àwọn ò ṣe mọ́, Láti rí olórí Ashley, àwa èké ti ṣèké fún yín gbà yẹn pé there is one lady there that is doing gùrùkẹ́rẹ́ gùrùkẹ́rẹ́ to come inside. Bí aṣáṣe ń rí olórí Ashley Fọláṣadé tó ń jókòó, tó ń ṣe báyìí, wọ́n ṣe báyìí nínú níjọ́ tó ń ṣe ọlọ́jọ́ náà, jókòó náà ṣe báyìí, náà ṣe ojú, náà ṣe gbogbo ẹ̀. Ẹ̀ dẹ̀ mọ̀ pé mo love ẹ̀ tó dúdú bí èmi. I love her and kò fi rẹ̀ pamọ́. Nígbà yẹn ló bá jáde tán wípé I am an olórí too, I am a side chicken in the palace, and all side chicken in the palace are ayabas. I have told you there is nothing like side chicken. Ayaba ni wọ́n yìí pọ̀, wọ́n pọ̀ tó yìí dúró. Ìkan ló ṣe birthday níjọ́ yẹn, ẹ̀ rí ni èyí tó wà ní island yẹn. Ifá àwọn èèyàn sọ̀rọ̀ gan, ah, wọ́n sọ̀rọ̀, wọ́n ní kábíyèsí arúgbó kìíní kan àpín tí ẹ mọ̀, wọ́n náà tún gbé, wọ́n gbé kìíní tẹ̀lé. Ah, wọ́n ní kí ni wọ́n fẹ́ fi irú yẹn ṣe àpín tí ẹ mọ̀. Ṣùgbọ́n àyàbá pọ̀, ah, àyàbá yìí kúnlẹ̀. Ẹ gbọ́ lọ́n ṣe tọ́lọ́run ti jẹ́ kémi rí ọkọ, kálẹ̀mí náà ò tí ì rí ọkọ ni wàhálà màá tó torí màá yí fine. Bí ṣe ń bá ọ̀rọ̀ lọ, bí olórí Naomi tó dà ti rí pé àwọn side chicken àwọn wọ́n pọ̀ nínú ààfin. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bá mi gift o, ẹ máa gift mi bẹ́ẹ̀ ṣe. Bí olórí Naomi ṣe ní èmi ò ṣe mọ́ o, ó ti sú èmi o, ló bá kọ lẹ́tà yẹn. Lẹ́tà yẹn gùn tó yìí, ó gùn láti rí dé ibẹ̀ yẹn. Ló bá kọ lẹ́tà: "I am not doing again. Don't call me olórí again. I am not doing again. If you know your king, your king is three face." Ó ṣàkọ gbogbo òyìnbó yẹn. After tó ti fún wa ní ọmọkùnrin, after tí a ti rí ẹ̀rín lẹ́nu ẹnu kábíyèsí tí wọ́n ti sọ̀rọ̀ síta pé àwọn ayé ti ru àwọn pin, bí olórí Naomi ṣe kó ẹrù nìyẹn o. Allege o, allegedly, wọ́n ní ó kó ẹrù yẹn nítorí àwọn ọmọ sí tó fẹ́ wọlé ni o. Mind you, as at the time tá à ń sọ yìí o, olórí Mariam kò sí nínú àwọn side chicken o. I am telling you authoritatively. It came from the palace. Olórí Naomi was not there. Kò sí nínú olórí Mariam, sorry, was not part of the side chicken. Kò sí ńbẹ̀. Àwọn tó jẹ́ side chicken tí wọ́n jẹ́ àwọn ìyàwó tó wà nílé, awaiting list, awaiting list, tó dẹ̀ ti di ìyàwó ń sìn. Olórí Ashley òun lolórí gbogbo wọn. Olórí Ashley, olórí Rónkẹ́ òun nìyáálé gbogbo wọn, great grandma. Olórí Rónkẹ́ ti wà ńbẹ̀ tipẹ́. In fact, kí olórí Naomi tó wọlé làwọn ti wà ńbẹ̀, ṣùgbọ́n kábíyèsí yìí gbé wọn pamọ́. Ìgbà tá kábíyèsí náà ṣe kó wọn jáde. But olórí Naomi came as a young girl and she took over. But as at that time, Mariam was never a side chicken. She was never there. In fact, I am not too sure, but I think Elizabeth wasn't there too. I will find out from my grapevine, the Ekebidus in the palace. But mo wà sure of Olórí Ronke, mo dẹ̀ wà sure of Aunty Ashley Abẹbẹlúbẹ. Olórí mọ́mì, ẹ má bínú pé mo pè yín lábẹ́bẹ́lúbẹ, ẹ pé mi lẹ́jọ́ ẹ̀bẹ̀ ah ẹ̀bẹ̀. Kábíyèsí gan sọ ń jọ yẹn, kábíyèsí ní kẹ́ máa take it easy, ah, on your birthday, and people were laughing. Kò máa fọ́ ni kábíyèsí máa sọ̀rọ̀ síta ni kẹ́ tó sọ pé kábíyèsí yóò sọ̀rọ̀ síta, wọ́n sọ̀rọ̀ síta. Ìyá aládì rẹ̀, kábíyèsí sọ̀rọ̀ síta ń jọ yẹn. Olórí Ashley, wọ́n mọ̀ọ́mọ̀ sọ sí gbogbo ayé kán lè mọ̀ pé àwọn ń bá yín sọ̀rọ̀ pé ẹ kì í gbọ́rọ̀ ni. But ìyẹn kọ́ la bá wa ní alẹ́ yìí. Ẹ̀yin tèmi, ní ọjọ́ tá à ń sọ yìí, bí olórí Naomi ṣàṣe kó ẹrù tó lọ, ẹ tíọ́sì abẹbẹlúbẹ, ìyàwó popsi mi ìyẹn olórí Ṣadé Fọláṣadé, beautiful Ebony Ṣadé, Kíákíá, ó yá take position, ó yá ń ṣe ọba ń kí yín o, ọba ń kí yín o, ó yá ń káàkiri, ó yá ń káàkiri. Ah, meanwhile, kábíyèsí ò tí jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé òun lòun fẹ́ fi replace. Bí àwọn BCC, bí kí ló máa ń pè wọ́n, ṣé BCC Yorùbá ni wọ́n bá pè kábíyèsí. Kábíyèsí, a mọ̀ pé wọ́n ní kò sí àpọ́nlé fún ọba tí ò ní olórí. Nígbà tí olórí Naomi ti já ìwé fún yín, kí ló ṣẹlẹ̀? BBC, thank you. Kí ló ṣẹlẹ̀? A rí arábìnrin kan tó ń ṣe ọba ń kí yín o, ọba ń kí yín o, ọba ń kí yín o káàkiri. Kábíyèsí bá ní, à, èmi ò mọ̀ rí. Ǹjẹ́ mo dárúkọ fún yín pé mò ń fẹ́ èèyàn kan? Kábíyèsí denied our ebony wife, but that was then anyway. Mo kàn mú ọmọ gbé wa lọ sí ibì kan ni. Kò wá pẹ́ kò jìnnà, nígbà tí àwọn ayédè ń kígbe, ní wọ́n bá gbé ifá, ní wọ́n bá gbé sánlẹ̀ gbàs, ní wọ́n bá gbé ọ̀pẹ̀lẹ̀, ní wọ́n bá gbé sánlẹ̀ wàù. Lọ̀pẹ̀lẹ̀ bá ní, kábíyèsí, kẹ́ lè pẹ́ láyé, torí ẹ máa pẹ́ láyé, kábíyèsí, ẹ lọ kan ilẹ̀kùn mẹ́fà lẹ́ẹ̀kan náà. Kábíyèsí bá ní, ah, Ifá, bàbá Ifá, ẹ bá mi tún yẹ̀wò, mẹ́fà ti pọ̀ jù lẹ́ẹ̀kan ṣoṣo. Ifá láti báyìí, Ifá olókun asọ̀rọ̀dáyọ̀, ó máa ń sọ̀rọ̀ èèyàn dayọ̀ ní. Ifá láti ṣe gbòsì, wọ́n bá ní àní olórí mẹ́fà lẹ́ẹ̀kan náà kó fi replace Naomi ẹ̀yọ kan ṣoṣo. Ah, kábíyèsí bá ní, oh my God, oh my God, you know I am a Christian. Aside from that, I'm very well learned. How can I, six of them at the same time? Ah, Ifá, can you check that Ifá very well? Bàbá ọlọ́pẹ̀lẹ̀ bá tún gbé Ifá ẹ lọ bèrè nífẹ̀ẹ́. Wọ́n bá tún gbé Ifá ṣánlẹ̀ wáì. Àní tí orí yín gbà ní pé mẹ́fà mẹ́fà ní kẹ́ fi na odindi kan ẹyọ kan tó lọ. Ah! Kábíyèsí bá ní, well, I will do as you say. Kábíyèsí bá lọ, wọ́n wá wo ọmọbìnrin kan tó ti ń wù wọ́n tipẹ́tipẹ́. Wọ́n ní méje méje lọ ní kan, mi ò tiẹ̀ mọ̀, mẹ́fà lè ní kan. Ó ní ọmọkùnrin kan tí kábíyèsí ti ń bá sọ̀rọ̀ for a long time, nígbà tí daddy máa yìí ń ṣe ṣìnà wẹ́rẹ́wẹ́, àwọn ṣìnà bíntín nígbà yẹn. Kábíyèsí máa ń bá ọmọbìnrin yìí sọ̀rọ̀ ní oil company tó ti máa ń lọ gba contract. Ẹ sọ pàjọkẹ́ ló sọ bẹ́ẹ̀, ẹ sọ pàjọkẹ́ sọ bẹ́ẹ̀ pé allege. Kábíyèsí wá ṣe báyìí, ah, mo dẹ̀ like girl yìí o, ṣùgbọ́n lady náà máa ń ṣakọ. Mo ti bá a sọ̀rọ̀, màmá ẹ̀ ọlọ́pàá ni, mo ti bá a sọ̀rọ̀ rí, ṣùgbọ́n I don't think she would like to become a queen. Bí kábíyèsí ṣe ẹ olórí tó máa ń ṣe olórí TikTok, kí ló kọ wọn? Madam fine girl, ìyá àbèjì kejì yẹn, kí ló kọ wọn? Olórí Tóbi. Àwọn náà ti wà ní, wọ́n ti wà ní side chicken tipẹ́, àwọn náà ti wà ńbẹ̀ tó fẹ́ wọlé. So olórí Tóbi, àwọn náà ti wọlé, wọ́n ti wà ńlẹ̀, àwọn wà ńlẹ̀, àwọn náà wà nínú I Want to Be a Queen, àwọn náà ti wà ńbẹ̀ tẹ́lẹ̀. Àwọn tí ẹ̀ sọ tòótọ́, wọ́n láwọn ò mọ kábíyèsí rí. Èèyàn kan ló kọ̀ bí àwọn pé ṣe bó ń wọ́kọ, wọ́n láwọn ní yes, mò ń wọ́kọ, ṣó lè dó lórí? Wọ́n láwọn kọ́kọ́ wò pé olórí, wọ́n ní yes, if you are looking for to become olórí, I can make you become olórí. So wọ́n matchmake àwọn ò parọ́. Mo like wọn, olórí TikTok, àwọn máa ń sòótọ́. Now, let me now tell you, do you know why Kábíyèsí is so happy about this child? Have you noticed that since Tadenikawo, nígbà tó ti bí Tadenikawo, ṣe kí kábíyèsí ṣe kó pariwo pé àwọn bímọ tó yìí rí? Èmi ò rírú eléyìí rí o. Ṣé mo pé gbà tí Tadenikawo, nítorí pé ayé ti rò wọ́n pin, that was why you could see the joy in him. Bẹ́ẹ̀ ni ó tún wá jẹ́ ọmọkùnrin. Do you know how many people ló ti bímọ fún kábíyèsí nínú palace? Ẹ má ní mo sọ fún yín o. Ìyá Bùkúnmi, ìyá Bùkúnmi, ṣé Bùkúnmi ni àbí Bùkúnmi ọmọọba? Ìyá ẹ̀, mo ti gbé picture ìyá ẹ̀ wá rí, lady yẹn. Ìyẹn náà ti bímọ mélòó fúnba? Ó ti kọ́kọ́ bí ìbejì fọba, ó dẹ̀ tún ti bímọ. Kábíyèsí ò gbé jáde o.
Do you know that? Go and ask Kábíyèsí if that one, ìyẹn ló kọ́kọ́ bí ìbejì fún Kábíyèsí in that palace. And that girl, that child that Kábíyèsí carried that day, one girl like that, that Kábíyèsí look into her eyes and said, "She looks exactly like my mother." That is the girl from that side chicken. No, she's not a side chicken. She's a baby mama. She's ayaba. She's ayaba. Òun náà ti bí ìbejì fún Kábíyèsí rí. Karimo, go and ask me. That one too has ìbejì for Kábíyèsí. Do you know that Kábíyèsí did not let anybody know that that lady has ìbejì for him? Ah, ó bí ìbejì fún Kábíyèsí. Tóbi now had ìbejì for Kábíyèsí. Ṣe rí káriwo pọ̀ tó yìí? And when our Ashley born for Kábíyèsí, the whole world knew because Ashley promoted herself, herself, herself ni. Ashley came out, ó gba ìlú, ó gbàjó, ó ní, "Our king has arrived o." Ó ní ọmọ ọba tó máa jọba lọ́la ti dé. Herself by herself, on her own. Ashley polongo herself. Kábíyèsí announced it, because if you want to know anything about Kábíyèsí, go to his page. He's always greeting his children and his oloris. My dear, the only thing he did during Ìyá Ìbejì's own, that's Tobi, he announced it on his page. Àti bíbejì o, Olúwa ṣeun. Kí ni D Williams kọ sí bíbá? Wọ́n ní, "Let it be known that the only reason why Ashley and every one of the Olori except Naomi and Miriam can be flaunted as a wife because they have their first child with another wife." I don't understand that. They had their first child with Ooni. He has always had a relationship with all the ladies in the palace before he became the king. Even Miriam, when he was running his oil business. No, he wasn't with Miriam. Ah, Mama, I don't know you, but I'm telling you, he wasn't with Miriam when Olori Naomi was there. Yes, Miriam was never a side chick. Okay? Karimo Kosoko, go and sit down. I will block you. So, you understand? Now, can I, let me now shock you. Like you said rightly, ma, that is because, bóyá torí pé first child wọn, Naomi had her first child for her ni, and then Miriam too. Remember, but Tobi, I don't think Tobi had any children before. Tobi ò tí bímọ rí o. I don't think so. I'm not too sure. My amebo did not get there. You understand? I don't know. You understand? When they gave ọ̀pẹ̀lẹ̀ tí kábíyèsí tó wo ọ̀pẹ̀lẹ̀ yẹn, kábíyèsí ti mọ lady tóun ti ń toast ti pẹ́ nígbà tó ń ṣe oil business, of course, and he went to her. He was the one that asked for her hand in marriage. Ah, you don't get it. Let me tell you one story. In Ọdúnfá that time, in Ọdúnfá, Alesh ò sí níbí lálẹ́, mbà ní kàlẹ́ṣì mbà béèrè lọ́wọ́ Alesh. Every lady wanted to have ṣùkùṣùkù with Ògògó. Gbogbo obìnrin tó bá ti rógògó, wọ́n fẹ́ dó Ògògó. Ṣé wọn kókògó náà ó ga, ó dàbí kábíyèsí wa ní, ó ga, ó sì gbọ́lẹ̀ ni. Oh, D. Williams said Tobi has two kids already from her previous marriage. I don't know, honestly. Everybody wanted to have sex with Ògògó. That Ògògó ọdún fati gbogbo yín rí yẹn. Gbogbo wọn máa ń ra aṣọ wá fún láti ìlú òyìnbó. Ah, má jẹ́ ń sọ̀rọ̀. Ah, wọ́n love Ògògó tó jẹ́ pé everybody ló fẹ́ dó Ògògó. I had a friend as at that time. She came with me to Ọdúnfá. A fẹ́ lọ show movie kan ní kí ni bọ́dà tí máa lọ show movie náà ní National Theatre, and she followed me. She came to meet me in Ọdúnfá. She has been telling me for a long time that níjọ́ tó bá rí Ògògó, òun máa fẹ́ Ògògó, òun máa dó Ògògó. Mo ní, "Má worry, I will introduce you to Ògògó. Are you getting me? Wọ́n tún wọ́n send pátá sógbògbò, ṣẹgbọ́? Wọ́n lọ tún send pátá boxers sí Ògògó. Wọ́n fẹ́ measure òkú ẹ̀ ni. Do you know that I spoke with my own educated, well educated friend? Mo ní jọ̀ọ́, nítorí Ọlọ́run, when you see Ògògó, pretend as if you don't care. Ó máa toast ẹ. Mo ní mo fi Ọlọ́run búra, Ògògó like obìnrin tó bá wà, tó bá comport ara ẹ̀. Ògògó kì í like obìnrin máa wá bá òun. Ògògó ò like òbò. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀. Ah. Ọ̀gá mi ò ń dóbò, bọ̀dá Yínká máa ń dóbò, àwọn like òbò. Ábè máa ń dóbò, Ábè Láńrè máa ń dóbò, ṣùgbọ́n Ògògó kò ń dóbò. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo èèyàn. I said, look, the best thing, when you follow me to Odunfa, I know you want to meet them. We are going to National Theatre today. When you get there, ṣé bí pé òrí kò kí wọn kò gbójú. Mo ní wò ó, mo fọlọ́ ń búra, ó máa toast ẹ̀. Ó bá ní, ah, ok, òun ti gbọ́. When my friend saw Ògògó, èmi ò mọ nǹkan tí Ògògó lò ó, mi ì mọ nǹkan tí Ògògó lò ó, tí wọ́n tọ́bìnrin bá ti rí ọmọ máa gbọ̀n ni o. Ní ọ̀rẹ́ mi bá rí Ògògó, ló bá bẹ̀rẹ̀ sí ń gbọ̀n, ló bá ń ṣe báyìí. Láti ọdún fáwọn ti notice. Mo ní ìwọ ọmọ baby, má disgrace mi o, má jẹ́ má ṣó bí pé ṣé bí pé ò rí, ṣé bí pé kò exist. Kí ló dé tẹ̀ ń pè mí? Mo wà lórí line. Mo ní ṣe bí pé o ò rí, pretend pé kò exist. Ó lóun ti gbọ́. Ìgbà tá dé ọdún tá dé National Theatre, a ti lọ polówó tí mo máa sọ fún yín pé gbogbo ọmọ bá ṣe máa ń ṣe nìyẹn, máa ń polówó ni. A wá dúró síbì kan, a wá ń ṣe "This way to Ogogo film, this way to ṣe kíní kan, kíní kan, ẹ má bọ̀ ń bí, ẹ má lọ wo tàǹtí àti kíní o tí wọn ò dùn, eléyìí ló dùn, orí ló dùn, kíní kan ló dùn." My friend was sitting down ní abẹ́ igi, ó lọ jókòó ti ọ̀gá mi. Ṣé wọ́n pẹ́ ọmọ ọ̀dọ́ làwa, àwa lọ polówó fíìmù ni. Kí n tó dé ni mo ti rí i pé ó ti lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ Ògògò. Meanwhile, kí n tó lọ, mo fi síbì kan jókòó sí ni, ó ti lọ jókòó sí ẹ̀gbẹ́ Ògògò. Apparently, the moment I left, she went to toast Ògògò herself. Ó lọ bá Ògògò pé mo nífẹ̀ẹ́ yín, mo fẹ́ ká máa dóra wa lọ. Ẹ tí mo sọ yìí ní iṣẹ́ tó dá lọ́wọ́, kò yé yín, ó ní good job lọ́wọ́ tó yẹ pé naturally a man will come to you. Beautiful girl. In fact, èmi rí gbogbo statistics ẹ̀ pé nǹkan tí Ògògó like nínú obìnrin ni. Ó ní obìnrin má, Ògògó má like obìnrin ga, kó dúdú, kó jọ, kó fine. Mo ti sọ fún ẹ kí n tó dé, ọ̀rẹ́ mi ti dìde, ó ti lọ bá Ògògó. Ah! Ṣé ibi tí kọ́kọ́ débẹ̀ tí mo ti kọ́kọ́ rí báyìí pé ah, ọkàn mi sọ, mo ní ah, gẹ́ kọ́sọ́ Ògògó máa ṣe tiẹ̀ codedly ni, ó máa toast ẹ̀. For her to go and sit there, ọkàn mi ò balẹ̀ mú. Mo ní kí n tó dé, mo ti sọ ẹni tó máa toast ẹ̀. Mo ní kí n tó dé, bọ̀dá Yínká máa wá bá ẹ pé àwọn máa dó ẹ. Bọ̀dá Yínká, iṣẹ́ wọn nìyẹn, máa láwọn máa wọ́n máa láwọn like ẹ̀. Then Ògògó will not just pretend bí pé òrí wọn. Tó bá ti wá báyìí, kàn ṣe báyìí pé kò ṣakọ, ó ti toast Ògògó. Akànkú òun bẹ́ẹ̀ ṣe mọ̀ yẹn wá ní àpé kó má worry, kó wá bá wọn ní ọdún fá ní ìjọ kejì. Wọ́n máa ń ta draft ni, wọ́n máa resume síbẹ̀ torí bẹ́ẹ̀ lẹ́bọ̀dẹ̀ tí máa pè wọ́n fún iṣẹ́. Ló bá di ìjọ kejì, ìgbà tá kúrò ń bẹ̀ ṣá, ká tó kúrò ń bẹ̀, Ògògó kàn sọ fún mi, ó ní, "Wùnmí, ta ni girl yẹn?" Mo ní ọ̀rẹ́ mi ni. Ó ní ṣòwò kó wá bá mi ṣá. Ó ní mi ò, ah, mo fẹ́ máa ké. E pain my body because ẹni tí mo rate ni, mo rate baby ẹ bàjẹ́. Mo ní wá bá yín, àmọ́ ló sọ pé òun like yín tẹ́lẹ̀. Ó ní mi ò, ó ní mo ti ní kó wá lọ́la náà. Ó ní no problem ṣá, máa torí tiẹ̀, mo ti ní kó wá lọ́la. Bọ́ọ̀rẹ́ mi náà ṣe gbé báàgì handbag ẹ̀ tó fine, designer, lòun náà bá lọ tò sí ọdún fájọ́ kejì. All the weekends ibẹ̀ ló lò ó sí, Saturday, Sunday, I think bí Thursday ó máa ṣe àbí nǹkankan, ó bá lọ ń jókòó. And nǹkan tó Gògó máa ń ṣe fún wọn, tó bá ti dé, ẹ jókòó síbẹ̀, ẹ máa bá gbogbo àwa ọmọ ibi iṣẹ́, àwa máa re yín jẹ, alárèjẹ làwa, àwọn máa bí yín, ẹ dẹ̀ ra rice fún mi, ẹ ra àmàlà fún mi, owó ẹ la máa gbà. Ó wá mọ̀mọ́, ó wá abandon ni. Kíní yẹn dùn mí wọra.
For 2 days tó fi lọ síbẹ̀, kò fojú kàn, kò ṣé mo kọkàn kí èèyàn àbáwo ni mò ń bọ̀, jókòó, ó máa dá yín jókòó síbẹ̀. Tó bá ti wá di alẹ́, tẹ́ bá máa lọ, ẹ di fàǹtà ni. Á ní ẹ kàn sọ fún pé à mo ti ń lọ. Á ní à ok, màá rí ẹ, màá rí ẹ lọ́la. Kò tún wá resume síbẹ̀ lọ́la, ó máa resume kú ni. Exactly what is happening. I guess that is what is happening with Ooni and most of these ladies. I am telling you. Allege ni omi ò mọ o, as head o, wọ́n ní most of them, wọ́n fira wọn bẹ̀ wọ́n ni. Mi ò mọ, allege ni o, ṣe pé most mo sọ o, ẹjọ́ o. But one thing I know about Olórí Mariam ni pé Olórí Mariam, kábíyèsí wọ́n rí níbi tó ti ń lọ ṣe gba oil business. Whether wọ́n wá fẹ́ lò ó pé kó fi máa gba business o, contract or not o, but àwọn fúnra wọn náà tó step àwọn fẹ́fẹ́. Now let us now reasonably sit down. Let's now reasonably sit down and think about it. Wọ́n ti ń bímọ ní Ilé Ifẹ̀ láti ọjọ́ tí kábíyèsí ti bẹ̀rẹ̀ sí ń bí ọmọ, at least látìgbà tí àwọn ìyàwó wọn ti bẹ̀rẹ̀ sí ń bímọ. Èwo lẹ́bí celebration yẹn kó loud tó yìí? Sincerely, nígbà tí ta ló kọ́kọ́ bímọ after tí kinní lọ, tí olórí gidi lọ, sorry, olórí Naomi lọ, olórí Naomi lọ, gbogbo wọn lólórí gidi o, sorry, pardon my olórí. When she left, when Naomi left, after Naomi's baby birth, gbogbo àwọn ọmọ tó fún lóyún nínú palace, kábíyèsí ọkọ̀ sọ àwọn bímọ ni, wọn ò ṣe celebration tó yìí. Kábíyèsí wa mú ijó lánàá, bó ṣe ga tó lọ ṣe ń jó, bó ṣe ga tó lọ ṣe ń jó ní wọ́n mọ lọ ń lọ sílẹ̀ lọ ń dìde, ní wọ́n ń lọ sílẹ̀ lọ ń dìde. And if you remember, mi mọ party kan tó ṣe, you understand, party kan tó ṣe, if you tẹ bá gbọ́ nǹkan tó sọ níjọ́ yẹn, wọ́n ní kí Ọlọ́run bá kó bá wa mú olórí Mariam, kó bá wa mú wọn lẹ́sẹ̀ padà wá sínú palace. If you remember that statement, say yeah. Elizabeth is pregnant too. Have you heard him pray like that? He loves who he loves. Yes. It was his 50th birthday. Thank you, Busy Baby. During his 50th birthday, he said it. He was happy. And when you look at even bó ṣe ṣe ìyàwó gbogbo wọn, tẹ́ bá wo ìyàwó tó ṣe fún Naomi, irú ẹ̀ náà ṣe fún olórí Mariam. Ẹ lọ wò ó dáadáa. Go and check well. Kẹ̀dẹ̀ wo báwọn yòókù ṣe wọlé, bó ṣe fẹ́ wọn. Do you know that wọ́n ṣe normal thing lé gbogbo wọn lórí o? Mi ò ní wọn ṣe o, ṣùgbọ́n kẹ́ wo ti olórí Mariam, kẹ́ wo ti kínní. Mi ò dájà alẹ́ palace o, ẹ má ní mi mo fẹ́ dá lérò o. Bọ̀ kábíyèsí, ká má pa irọ́, inú wọn dùn. You don't force yourself on a man. No. Honestly, time will tell. I am not saying anybody has forced themselves on the man. No. I'm just saying it yo, that you will know those oloris that are tó ti tó ń fò tó fẹ́ kọ́ ṣá, you must know me by force. You notice. Oh, have you not noticed? All the one that you remember that time that Olórí Naomi, Olórí Fọláṣadé said ọmọ àwọn ni ó máa di ọba, bí báyìí lọ ṣe kí ọmọ yẹn náà. Kábíyèsí now brought Tadenikawo to the palace and was praying for him. No, wọ́n pàdé ní hòtẹ́ẹ̀lì ni, sorry, not palace, and was praying for him. My first son. Ó tún mọ̀ ọmọ sọ pé my first son. Did you not notice that? That Kábíyèsí mentioned it that day because kò nídìí láti sọ pé my first son láti ṣàdúrà fún ẹ. Notice? Oh, ó ṣe báyìí, ó ní lágbára Ọlọ́run ó máa dá fún ẹ, ọmọ mi ọkùnrin àkọ́kọ́. That was intentional. If you don't get it, forget it. That was actually intentional.
Kò dá kéèyàn máa ṣe gàràgàrà. Take it easy. Apart from Olórí Mariam tó lọ bímọ, have you noticed the chemistry between Kábíyèsí and Olórí Rónkẹ́? In fact, Olórí Rónkẹ́, Kábíyèsí máa dó dáadáa. Have you noticed it? Ah, ó pọ̀. You will see that Kábíyèsí, you all the time, tó bá jókòó gan, wọ́n máa ẹ mọ̀, "Throw it to me, I cash it. Throw it to me, I cash it." Love. I'm telling you, Kábíyèsí really likes Olórí Ìyá Àgbà. What's her name? Olórí Rónkẹ́. It's just I don't think she want to have a baby again. She too can still do IVF, but I'm just thinking, you understand, because sometimes you just want to feel like, and ọmọ wọn ti dàgbà. Abọ́lí Pretty, ọmọ wọn ti dàgbà. Olórí pikin, her own child. I think she has only one child. Ọmọ wọn ti dàgbà. She's a lawyer. Olórí Rónkẹ́, don't come and give me, don't come and sue me o. You know I'm not abusing you. I'm just saying you that two of you, you love yourself. Yes. Olórí Rónkẹ́, Kábíyèsí love ẹ̀. Ah, but mo kọ̀ wó ni pé ṣé òun yìí lè ṣe IVF? I'm just thinking, you understand? Because sometimes we women will think like, mo kú sí bí àwọn ọmọ tèmi tẹ́lẹ̀. But I think she want to have her own child for Kábíyèsí. Or don't you think so? Ó dà pé wọ́n fẹ́ bímọ fún Kábíyèsí, kò ní ìrò pé òun ti dàgbà. Maybe she has even tried the IVF, it didn't work, because this IVF is not easy o. IVF, you will do and do and do. Maybe she might have tried, because everybody wants to have their own children for Kábíyèsí. And if you notice something, do you notice something? That Temitope, I mean, Olórí Ronke, she is the custodian of all the children outside o. She can carry all the children of outside o. And all the ayabas, gbogbo àwọn àlè Kábíyèsí, òun ló mọ gbogbo wọn. Òun ló máa ń coordinate àwọn àlè, ó máa ń coordinate àwọn àlè yẹn. She's very good at coordinating àwọn àlè. So she's ìyáálé gbogbo wọn. That is her own department, àlè coordinator. She's very good. So she does that perfectly, and I think that's why Kábíyèsí loves her. Kábíyèsí knows, she understands Kábíyèsí so well. Tó bá ti ń bọ̀, ìwọ ibi ni kò gbà wọlé, ibi ni kò gbà wọlé, ìwọ gbá bíbà wọlé, ìwọ má wọ yàrá yẹn, ibi chalet tá fún wọn nìyẹn. Mariam now being the first wife, yes, the Yeyeluwa of that palace. Do you know that position? Kí ló dé? I am doing amebo, you are not power tapping, you are not buying anything. Ah, power tap now. I'm not doing amebo again jàre. Kí ló dé? Mo dẹ̀ ń ṣèké tó yìí, mo ń láàgùn, mo ń ṣèké, kò sẹ́ni tó ra gift, kò sẹ́ni tó power tap. Ah ah, ẹ ra gift fún mi kẹ́ power tap now. I don't like it o. Why are you not power tapping? How are you not buying gifts? Thank you, Temitope. I hope this is not our Olori Temitope. No, she's not Olori Temitope. Olori Temitope cannot give me flower. She will buy me lion. You are Olori. You are. Thank you for buying me that flower. I love you. Cyril, thank you. Hey, oh yeah, ẹ power tap kẹ́ ra gift. Ah ah, I know you are gbádùn my cake. You are not buying me something. No, I'm not talking again again. Ah, you love my storyline. You are not buying anything. Buy gift. Do you think it's easy to go and ṣèké láti palace, kéèyàn máa gbé ké bọ̀, kó máa gbé bọ̀, kó máa gbé bọ̀, kó gbé ẹrù ẹlẹ́rù, kó gbé sórí, kó bẹ̀rẹ̀ sí ṣèké? Èké, èké is my hobby. Do you think it's easy? Eh? Don't forget o, please, if you want to slim down, I'm doing my, because I want to slim down. Bóyá kábíyèsí náà lè notice me. That's why I've gone to Sparkling Beauty LLC. Please, I'm on 6 months program o. Can you see? I can see Mama Sita now. Mama Sita ti ó ti ń lẹ̀pa. You can see ojú abẹ.
She's slim now. It is that one she's using o. Thank you, gifters. Thank you, all of you. Let me start bringing people up. Ah, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ ra kíní o. I know I can bring people up now. If you want to come up now, you can request. Do you get me? If you notice this, you will notice that ẹ káalẹ́ mà. Bẹ́ẹ̀ ṣe dé yẹn, Olúwa mọ èrò ọkàn yín. Ẹ jókòó, kẹkọ̀ọ́ ra ṣe kí ni kẹ máa wò mí. Ẹ wọlé kí ẹ jókòó. Olúwa mọ èrò ọkàn yín. Ẹ jókòó, ṣe ti gbọ́? Èké is our job. Èké is what we do for a living, àbí? Ẹ kẹ tó ganu sí, mò ń bọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán. Ah, ẹlẹ́kejù, ẹlẹ́kejù, gbogbo wa wá ṣe ìdùnnú ni, nǹkan ìdùnnú, nǹkan ayọ̀ ló dé bá wa. Olórí wa, favourite olórí. Yes, she's my own favourite o, whether you like it or not, whether you want to abuse me or not, she's my favourite olórí. I love her because when you are in that kind of a position, you know when, ẹ jọ̀ọ́, ẹ bá ti dé, ẹ bá mi mute, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute everybody. Èké biduns, ẹ bá mi mute, ẹ bá mi mute, ẹ ṣé. When you are married to such a man, and believe me, ẹ ti mọ ibi tí kábíyèsí ti ń bọ̀ pẹ̀lú gbogbo ariwo tó wà lórí wọn, tí gbogbo wọn ti ń pariwo kò lè ṣe tẹ́lẹ̀, kíníkan kíníkan. Naomi tún fi wọ́n lẹ̀, ìyẹn ò fún wa ní breakfast díẹ̀, ó gbé wá lódindi, ó kọ́ epistle kó tó lọ, ṣe rántí? And then you are coming into that palace. Ẹ mọ̀, kábíyèsí will naturally need a woman that can coordinate well, a woman that will behave like àgbàlagbà. Mo rántí gbogbo yín tẹ máa ń bú kábíyèsí àtẹ ń bú olórí Mariam nígbà tó kọ́kọ́ wọlé, wọ́n ní arúgbó ni kíní kan. Mariam is less than 50. She is not even up to Ọọ̀ni in age. Máa jù yín lẹ̀ o. Àìná ẹ̀dẹ̀ bá mi mute. Ẹ fẹ́ ṣèké, ẹ tún gbé kíní sí. Mariam is less than 50. Èyí tó jẹ́ age mate tí wọ́n tó tiẹ̀ tún ju kábíyèsí lọ, òun ni olórí Rónkẹ́. Ó dàpọ̀ gbọ́dún kan lọ́wọ́ kábíyèsí. Olórí Mariam kéré sí kábíyèsí. For every one of you tẹ́ ẹ sọ pé arúgbó ni, kò ń ṣarúgbó. Ó look matured and she behaves mature. Ẹ rí i pé òun ni kò kí ń wọ̀wọ̀ kú wọ̀. Tó bá máa wọ aṣọ ẹ̀, hoh ẹ̀, ó máa wọ̀ ọ́ délẹ̀ ni. Her dressing is bam. She dresses like a real olórí. Ẹ ní rí kó ṣí ọyàn sílẹ̀. Wọ́n wo lólórí tó ń ṣọ́yàn sílẹ̀? Ẹ má bá kó ṣe ẹ̀yin tí kábíyèsí mi Ọ̀ọ̀ni ni mò ń sọ o. Ẹni olórí àti bà palace jẹ́. Ẹ máa wọ̀wọ̀ kú wọ̀, ẹ̀yin lè máa wá sórí social media tẹ́ ẹ máa jójó òṣì, ẹ máa jójó ẹlẹ́yà, ẹ̀yin náà máa rí tẹ́ ẹ máa jà. Olórí láti máa comport ara wọn. Ẹ wo olórí náà, ẹ wo olórí Mariam. Ìtorí ìmúra ẹ̀ lẹ́sẹ̀ kò pa àgbàlagbà ni, ìtorí bóyá máa ń behave lẹ́sẹ̀ kò pa àgbàlagbà ni, torí máa ṣọ́ ọ̀rọ̀ sọ. Ẹ̀rí ìjọ kan tó dé party tó kúnlẹ̀ fún kábíyèsí báyìí, ibi tó yẹ kó jókòó sí, àwọn olórí kan ti lọ jókòó síbẹ̀. Ó wá nawọ́ báyìí, ó ní iṣẹ́ tún ti rí, wọ́n tún ti lọ jókòó síbẹ̀ abẹ́bẹ́ lúbẹ́. I'm not saying anybody o. We have seen so many of our olórí tó ti wà engaged in kọ́ máa jà, kọ́ máa ṣe kinní, kọ́ máa sọ̀rọ̀ kíní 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 kan, ti understand. Òun lè ṣe rí pé you could see that kábíyèsí is so happy, kò dé hide ẹ̀. Ó ṣe bí ẹni tí ò bímọ rí ni, ó ṣe bí ẹni pé òun ò bímọ rí. Sincerely, kálẹ̀mí làwọn olórí tó kù yẹn máa jealous o. Màá máa wò ó pé kí ló dé, kí ni Mariam gbé jẹ fún yín tí wọ́n pé gbà tó wá bímọ tọ́lẹ̀ wá gbàlù lẹ́gbàjọ́ tó yìí? Ó gbàlù, ó gbàjọ́, kí ló dé? Èèyàn ti ń bímọ láti tijọ́ yìí. I'm not busy bí, ah, I'm not here, I'm just saying, I'm just watching. They can see themselves. Are they not seeing? They can see. You know when you are married to a man and you know that that man, ó dà pé ó like èèyàn kan ju èèyàn kan lọ. Citizen, I'm trying to get down now. That's why I'm doing my this thing now. You understand? Kábíyèsí wá ń jó, inú wọn wá ń dùn. Ṣé wọ́n ṣe ìbá bíbejì ni? Ọkùnrin méjì làǹtìlanti.
Bó ṣe ṣe announcement gan, ó dàpọ̀ ní ọkùnrin kan àti kábíyèsí, kò tiẹ̀ yé mi, but you could see the joy in him. Let me allow you people to talk if you feel the way I'm feeling. O ó yá, talk yo. Ó yá, ẹ ganu sí. Hope, are you there? Hope, are you there? Kems Gigi, Kems Gigi, ẹ tún sá lọ. BC Bees.
Hello, ẹ kálẹ́ o.
Polygamy is not for the weak. Ẹ kálẹ́ ma, how are you, ma?
Ẹ kálẹ́.
Yes ma, ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ ma.
Like tí mo yẹ sọ látàárọ̀, inú mi dùn gan. Mo ti ń look out fún good news yìí tipẹ́tipẹ́. Ẹ máa rò pé family mi ni ẹni yìí ni. Pé inú mi I'm so happy for her gidi gan. 'Cause tí mo tún ṣe wá like, even though mi kì í like ọmọ aṣọ táwọn èèyàn ṣe lóyún, gbogbo photoshoot or whatever, but mo tún like in the sense that people are not won't be saying, "Ah, wọ́n lọ ṣe léyìí ni o, wọ́n lọ
Wọ́n lọ jọ́ ọmọ gbé ni o.
Exactly, torí bó ṣe wò kọ́ sí tí àwọn ọba ìlú kan lẹ́kìtì tó lọ kí wọn ní Canada ní hospital yẹn gangan.
Bẹ́ẹ̀ ni.
So inú mi dùn gan and I'm so happy for her and kábíyèsí náà, because tí kábíyèsí ṣe ń jó, mo yín sọ fún ẹni ìrọ̀lẹ́ yìí pé tí kábíyèsí ṣe ń jó, ó yàtọ̀ sáwọn ijó tí kábíyèsí ti ń jó.
Yétúndé Ṣọlá, how are you? Inú ẹ̀ kò ń dùn ni.
Pé wọ́n bí ọmọ ní ààfin. So mo gbàdúrà lẹ́nu Ọlọ́run lájọ́ òní, Ọlọ́run máa dá àyà àtọmọ sí náà, gbogbo àwọn yòókù náà tó wojú Ọlọ́run, Ọlọ́run máa pèsè ọmọ fún wọn.
Àmín o. Àmín, àmín. Ẹ ṣé gbogbo yín láti ń wá sókè. Ẹ máa ṣàdúrà fún gbogbo wọn àtàwọn tó ti wà nílé tẹ́lẹ̀ o, àti gbogbo wa o, àwọn ọmọ wa náà o, ó ti yé yín. Ẹ̀ẹ́, congratulations, we are happy for Ọọ̀ni of Ife on the arrival of the twins, the boys, yes, boys, but our humble Olori Mariam. Yes, God bless you. Thank you. Flaky, thank you for the gift. I love you, sis. Thank you. Ajia, Aja. Next person. Aja. Ajire.
Pé bàbá ṣe rìn la máa ń kó ni.
Wọ́n sí bẹ́ẹ̀, jẹ́ kí n sáré èjì rẹ̀, èjì rẹ̀.
Okay, Ejire ni wọ́n. Ó yá, ẹ sọ̀rọ̀. Ejire, ẹ sọ̀rọ̀.
Ẹ wo, in fact, èmi gan ṣe ló dàbí pé family ni mi ní woman yẹn. Ẹ má bínú. I'm telling you, every time tí FYP bá ti gbé wá sọ́dọ̀ mi báyìí, smile yẹn kàn máa wá jáde. Smile yẹn ṣáà máa wá ní.
Thank you for the gift.
I'm so happy for her.
Oh.
I'm so happy for her. Ọlọ́run á dá àwọn àlejò mi sí torí ìdílé lèmi náà. Ọlọ́run á wo gbogbo wa pọ̀, àtàwọn tó ti wà ńlẹ̀ náà àti tiwa náà.
Àmín o, àmín, àmín.
Ọlọ́run á dẹ̀ fún ya ní àlàáfíà, wọn ní fàìsàn tọ́jú ọmọ o.
Àmín o, lórúkọ Jésù.
I'm so happy for her. I'm happy for her. Mi ì mọ̀ rí from Adam o, but the joy is
Àwọn èèyàn love ẹ̀ ṣá. Thank you so much.
Ẹ ṣeun ma, Thank you, ma.
Ẹ ṣé gan ni. Thank you. Èjìrẹ́ ṣe. Next person, ọmọlọ́mọ èèyàn mi, sister tèmi. Ẹ káàsán, ṣe wà ókè?
Wà ókè, mo kí gbogbo ilé.
Wọ́n ń gbọ́ o.
Congratulations tó kábíyèsí wa àti state mi tó bímọ.
Olórí Mariam.
Yes.
Thank you for the gift.
Ọba jẹ́.
Tèmítọ́pẹ́, thank you. Ẹ tó sọ pé àgbàlagbà ni, àwọn kan tiẹ̀ tún sọ wọ́n ní ó ti bímọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín, Olórí Mariam ò bímọ rí sí anywhere o.
Ọdún ti bímọ rí, ọdún darúgbó.
No.
Ọdún ìṣe bàtà wọn kan. But ọpẹ́ ni fọ́lọ́run, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Ọlọ́run ṣeun, Jésù ṣeun, Ọlọ́run.
Yes, Ọláwálé, I said it.
Àwọn náà lọ́mọ pé tó láyé, àwọn náà bímọ láyé, congratulations. Wọ́n kú oríire náà, á bá wọn kalẹ̀, Ọlọ́run ní ṣe níyẹn nìkan fún wọn lágbára Ọlọ́run.
Àmín o Jésù.
Ọlọ́run á bá wọn wò wọn, á bá wọn dá wọn sí aṣoríire.
Àmín.
Àtàwọn tó bá ń lẹ̀ náà, gbogbo ló ti máa ṣoríire lọ́dà.
Àmín o Jésù. Àmín.
Àtàwọn títí wa náà, àwọn wa náà aṣoríire.
Àmín o.
Gba ọkàn wa balẹ̀.
Àmín.
Gbogbo àwọn wa tó ń wọ́ ọmọ, Ọlọ́run á fún ọ lóyún àníbí ọmọ àbíyè.
Àmín.
Ẹni tó ń kọ́kọ́ náà fún ọlọ́kọ lálùbáríkà wọn.
Àmín, àmín, àmín o. Àmín.
Kábíyèsí, ẹ kú oríire náà, ẹ kú ayọ̀ ọmọ, ẹ kú àdùn.
Ayọ̀ abara tíntín.
I'm so happy for that woman. I'm so happy for that woman.
Yeah. Kábíyèsí just dey shoot. He just dey shoot dey go. Ọkọ̀ ń dáàbò wọn ni. Wọ́n ń dáàbò wọn.
Kábíyèsí ẹ̀ yìí sí o, Ọlọ́run ọ̀rọ̀ ń dé wọn lọ ní ọkọ̀ lórí lọ ní ọkọ̀ ń dé. Daddy wa, ah, bẹ́ẹ̀ ni. Thank you so much, Ìyá Ìbejì. Love you. Thank you. Kábíyèsí ń ṣe kinní yẹn fún wọn, wọ́n ń ṣe kinní yẹn fún wọn.
Báwọn kan lọ ní wọn ò lè ṣe.
Àbí?
Wọ́n ń dàbò wọn kò bá kò bàbá yìí ni o.
Yes, Yetunde Ṣọlá, she is a career woman.
Wọ́n ń dàbò wọn kò bá kò bá ní.
Ah! Jẹ́ ọmọ ní kábíyèsí ṣe fún wọn. Jẹ́ ọmọ.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Àní fojú sunkún kankan.
Àmín o Jésù, àti tàwọn tiwa náà o.
Kúrò nípa tiwa náà o.
Àmín, àmín.
Àní fojú sunkún ẹnì kankan o.
Àmín.
Kábíyèsí, congratulations, abáyín yọ̀ o.
Ah, a bá wọn yọ̀, a bá wọn yọ̀, a bá wọn yọ̀. Àmín.
Olórí àtúbọ̀ máa pọ̀ láàfin o.
Olórí á máa pọ̀ láàfin. Ah, obìnrin ti wà náà, obìnrin kan ti wà before. Irọ́ o, Obìnrin pọ̀ nílé.
Obìnrin mẹ́ta.
Ah, Kábíyèsí, wọ́n ń ṣe gan, àwọn tó ń ṣe sẹ́gbẹ̀ẹ́ gan pọ̀ nílẹ̀.
Obìnrin bíi mẹ́ta ló wà.
Ah.
Ó ń ṣe kinní yẹn fún wọn.
Ẹbí kíkọ́ àdáṣe rẹ̀ bàbá wọn fi lò gbà wá láyé ẹ̀ lò wọ́n gbogbo ẹ̀ lò wọ́n wá tẹ̀.
Ó dà pé network ẹ̀yin ò dá. Ó yá, ẹ ká ẹ mummy wa Aishat, ẹ̀yẹ sọ̀rọ̀.
Mo ti ń sọ̀rọ̀ látẹ̀kọ́ náà, mo ti ń ṣàdúrà látẹ̀kọ́.
Ok.
Kábíyèsí, wọ́n ní wọn ò lè ṣe, wọ́n dẹ̀ ń kó fún wọn kóbakóba.
Ha, ó ga.
Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ àwọn tó ń kù náà, Ọlọ́run á bá wa mẹ́sẹ̀ wọn jáde láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
Àwọn tó ò tí ì ní, àwọn náà, Ọlọ́run wọn lè rí aṣọ nù.
Àmín, àmín.
Kábíyèsí o, congratulations.
Inú wọn kàn ń dùn ni. Can you imagine?
Inú wa dùn, ayọ̀ wa kún.
He's so happy.
Bàbá àbèjì mẹ́ta.
Can I just educate ourselves on something? Ẹ jọ̀ọ́, everybody, ẹ bá mi ní sùúrù. Unusual Abisola, you said IVF ni now. Thank you very much. Maybe you're just here for the first time. We celebrate childbirth here. Nǹkan tẹ́yìn pè ní IVF ni now, tẹ́ commonize it. Do you know how many times people will have done it and tó ti fail? IVF ní now tẹ́ sọ yẹn, ẹ ṣé bí wà tẹ́ pé IVF ò kì í ṣe ọmọ. Ṣé ti gbàgbé wípé sperm bàbá yẹn ló ń lò àti egg ọmọbìnrin yẹn, nítorí wọn ò lè ṣe naturally? Even if that is the case, which I am not authenticating, but even if at that, ṣé IVF ò kì í ṣe ọmọ ni? Let's just get something right. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ máa ń jẹ́ káwọn tó fi IVF bí ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe nígbà tí Ọládìméjì nìyẹn. Ẹni IVF ní now. Ṣé ẹni tó fi IVF bímọ kò ń ṣòun ló lọ mú ẹ ní? Kí wá lẹni tó adopt, kí ni kò rí?
Ní IVF ni òun ti mọ̀ ètò máa fi bí tiẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú. Ṣé mo pé ẹ̀hún Ọlọ́run ní ìbàyọ̀ wà jẹ́ ṣó ti yé yín?
Àmín Jésù.
Ẹlòmíì wà sẹ́yìn pé ìṣòro ni wọ́n ṣe understand. Because tó bá ti ń yọ ayọ̀ ọmọ ní gbogbo nǹkan láyé yìí, tó bá ti ń yọ ayọ̀ ọmọ.
Inú tí wọ́n máa ń bàjẹ́.
Ó ti yẹ yín kódà tí ẹ̀bá tí ìrìn àwọn bá bàjẹ́, ó jẹ́ kí èèyàn dunnú bẹ́ẹ̀ ni. Kódà tí ọ̀nà àjọ ọmọ pàápàá.
Unusual Bisola, ẹni sùúrù, ẹni yẹn fẹ́ bá wa sọ̀rọ̀, ẹni sùúrù. Ó ní, "I've had all my children." Ṣé o wá gbàdúrà pé kíkọ̀ kò don't gbà tó wá ti bí gbogbo àwọn ọmọ ẹ̀ ń kọ́? So what is the big deal about having IVF?
Kẹ́lòmíì má bí tiẹ̀.
Please, can you just ignore her? Can you just ignore her?
No man da kéèyàn jẹ́ kẹ́rù. Lack of education ni now, lack of education ni.
Block ẹni yẹn, block ẹni yẹn straight away. Block ẹ. We don't want that kind of a person on this.
I will bring you up. Ó fẹ́ sọ̀rọ̀ ni, ó ní bring me up. Request, let me bring you up. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n bá ẹni náà wá sókè.
Exactly.
Quick one. Tó tó sọ̀rọ̀, mo fẹ́ sọ nǹkan kan.
Yes, ma.
Ẹ ní sùúrù, ẹ jọ, àǹtí ọmọlọmọ, ẹ jẹ́ kí àǹtí sọ̀rọ̀, ẹ kí àǹtí ṣe ń sọ̀rọ̀ náà, one by one, one by one. Àǹtí, ẹ ní sùúrù, ẹ jọ, ẹ ní sùúrù.
Lack of exposure ló ń pa ọ̀pọ̀lọpọ̀ kú.
Exactly.
Ẹ kọ́ sọ̀rọ̀.
Pẹ̀lú IVF or by adoption, àwọn ọmọ yẹn wà important, more important than ọmọ tí wọ́n bí naturally ta kàn rí. The reason is this: wọ́n ń ṣe ọmọ tó cheap. Wọ́n náà cost. Wọ́n ń ṣe ọmọ tó jẹ́ pé Ọlọ́run kàn fún ẹ lọ́fẹ̀ẹ́ ṣá. Àwọn tó go through ẹ̀, wọ́n go through sweat. Wọ́n náwó, wọ́n nára pẹ̀lú àdúrà, pẹ̀lú anxiety, pẹ̀lú everything ni. That is why táwọn ọmọ yẹn ṣe wà more important. Kì í ṣe just anybody ló ń jẹ́ kó adopt o.
Ẹ kí èèyàn kan sọ̀rọ̀, ẹ jọ, one by one, ẹ̀yin náà máa sọ tiyín.
Sẹ́mi náà lè sọ̀rọ̀.
Ẹ jọ máa, ẹ jẹ́ kán sọ̀rọ̀ tán, kí àǹtí ṣeun sọ̀rọ̀ tán, ẹ jọ, ẹ jọ.
Àwọn ọmọ tó bá bí with IVF or àbí tó bá adopt more than ọmọ tó bá natural, because they are more expensive. Owó náà jẹ, owó náà lò náà fi bí wọn. Wọn ń ṣe cheap ọmọ. Àwọn ọmọ tá a bí naturally, àwọn yẹn náà cheap. Mo sorry láti sọ. Then Nigerians are need láti wake up. Lack of exposure ló ń pa ọ̀pọ̀.
I'm telling you.
Ẹ jọ̀ọ́, ẹ bring ẹni yẹn up before ká gbọ́ nǹkan tó fẹ́ sọ before you just block.
Ẹ má gbọ́ sókè wọn, ojú wọn kọ́ ló wà ńbẹ̀, kọ́ lọ mú rí.
Kò tiẹ̀ tí kò request. Ó yá, Flourish, ẹ ká gbọ́ from Flourish one by one. Ẹ jọ̀ọ́, Flourish, ó yá, ẹ sọ̀rọ̀ mà. Flourish, yeah.
Ẹ kálẹ̀.
Ẹ kalẹ́ mà.
Ẹ ǹlẹ́ máa o, first time tí máa join yín rè.
Yes ma.
Mo kàn jókòó ni mo ní à. Mo kàn scroll sí page yìí ni mo wá ní à, pé mo rí pé ẹ̀ ń congratulate Olórí àti kábíyèsí.
Olórí. Bẹ́ẹ̀ni.
Bá ní àkẹ́kẹ́ mi náà wó nǹkan tó ń ṣẹlẹ̀ bí o. Ìyẹn mo ṣe wá béèrè fún request, ṣe mọ̀.
Yes ma.
So mo congratulate wọn o, inú tèmi náà dùn gan ni. Torí ìgbà tí olórí fẹ́ wọlé, ọ̀rẹ́ mi ló dá mi sí wọn lẹ́sẹ̀.
Eya.
Nígbà tí wọ́n máa wọlé.
Ọ̀rẹ́ yín, báwo lọ̀rẹ́ yín ṣe jẹ́?
Ọ̀rẹ́ mi, ìyálóde ẹ̀kẹjọ Ọ̀ọ̀ni lọ̀rẹ́ mi.
Ok ma. Ok ma.
Wọ́n wà ní London, but èmi wà ní Germany bíbá.
Ok ma.
So ṣe mọ̀, gbogbo wọn náà bọ́ ṣe ń fẹ́ wọn wọlé, inú wa dùn pé at least gbogbo ìgbà tí
Olórí Naomi.
lady tìbí yẹn tó fi kọ́kọ́ lọ, Mariam yẹn.
Naomi.
No, kì í ṣe Naomi, the very first one.
Oh, ok.
Tó fẹ́ nígbà tó fẹ́ wọ orí oyè yẹn.
Òtítì.
Ẹ ò títì yẹn, ìgbà tí yẹn lọ, kò lẹ́yìn ìgbà yẹn ní ti Naomi, ṣe mọ̀. So ìgbà tẹ́mi fi bá wọn lọ́ṣọ lọ́jọ́ ní 2018, there was no No ìyàwó níbẹ̀, kò sólórí kankan níbẹ̀ ńgbà yẹn.
Well. Olórí dẹ̀.
So ìgbà tó dẹ̀ di pé wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ wọn tó ń ṣe, ah, inú mi dùn pé at least àwọn wọn ti ilé ti kún. So Ọlọ́run dẹ̀ ń ṣoore lẹ́ẹ̀kan ẹyọ kọ̀ọ̀kan ni oníkálukú ń drop.
Gbé tiẹ̀ wá, bẹ́ẹ̀ ni.
Ṣe mọ̀, nǹkan tí mo kàn ṣe fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ni pé sister tó sọ pé kò sí pé àwọn ọmọ yẹn ò cheap, that's not a nice word, pé kéèyàn sọ pé àwọn ọmọ ò cheap, kò sí.
I think she was just trying to correct that person tó ń sọ wípé ṣebí IVF ni now. Ẹ mọ̀ kéèyàn kọ́ fún kó commonize pé ṣebí IVF ni now. You understand? Maybe she didn't use the right word.
IVF ẹ̀mẹ́ta, mo ṣe IVF ẹ̀mẹ́ta ní Germany bíbá. Ṣòye ìjọba ló ń sanwó yẹn gbà yẹn. Mo ṣe torí òyìnbó lọkọ mi. Ṣẹlẹ̀ mọ̀ àwọn òyìnbó, Mercedes lọkọ mi ti ń ṣiṣẹ́, ó gbé iṣẹ́ lórí. Tó bá ní àwọn tó ń ṣiṣẹ́, ó like iṣẹ́ ẹ̀ ju any other thing lọ. Mo á wò wọ́n ní iṣẹ́ gbogbo rádaràda.
Ni máa jókòó dé.
Iṣẹ́, iṣẹ́, iṣẹ́ náà ni. N bá ní kó jẹ́ ká ṣe IVF yẹn. So mo ṣe ẹ̀mẹ́ta, kò dẹ̀ work out. Ṣóyè yín, tí bá ti ṣe báyìí, tí ó bá ti tó time tó máa ní tó bá ti tó time yìí, tẹ́jẹ̀ ò bá ti wá, kẹmọ̀ kó ti dúró. Tẹ́jẹ̀ ẹ bá ti wá báyìí, mo máa máa sunkún ni. Mo ní ọ̀rẹ́ kan ní London nígbà yẹn tó wọ́n kó láti Germany lọ sí London. Màá wá pé, màá ní ẹ̀jẹ̀ máa tún ti wá, màá tún sunkún sunkún sunkún. But ṣe mọ̀, ìlú òyìnbó yàtọ̀ sí ti Áfíríkà. Ìgbà tó wá yá ni mo wá lọ ra, mo kàn lọ ra kinní kan, Bíi machine kékeré báyìí ni. Ẹ máa fi máa check ìgbà ovulation.
Kíkì tó bá sọ̀rọ̀ tán.
Tó yẹ yín, èèyàn máa fi ń check ìgbà tó ovulation bá wá.
Yes, ma.
So mo lọ bá doctor mi, gynecologist mi, ó ní kí n má lọ ṣe kinní yẹn mọ́. Ó ní doctor tó ń ṣe fún mi gbà yẹn, ó lóògùn tó fún mi, ó ló yọ gbogbo testosterone ara mi. Ṣẹlẹ̀ mọ̀ pé every obìnrin ní a little bit of the testosterone ọkùnrin. Obìnrin máa ní mọ́ kíní, ọkùnrin gan ní a little bit of hormone obìnrin lára.
Yes, ma.
But obìnrin náà máa ní a little obìnrin, ẹ má bínú, èèyàn kan ló pè mí, mo ti kọ́ tẹ̀. Obìnrin náà máa ní hormone ọkùnrin díẹ̀ lára, ṣe mọ̀, but oògùn tó ń fún mi yẹn wá yọ gbogbo hormone ọkùnrin tó wà lára mi. Ìyẹn ni kinní yẹn ò ṣe ń dúró. So mo wá lọ ra machine yẹn ní chemist. Mo máa fi ń wo tí bá ti ṣe nǹkan oṣù, máa fi wo, máa ti bẹ̀rẹ̀ láti ìgbà tí nǹkan oṣù yẹn ti dúró, máa fi kà á, ṣe mọ̀.
Estrogen and testosterone.
A lot of àwọn obìnrin ò mọ kinní yẹn kà, ṣóye yín? Ọtẹ bá ti ka kíní pépà orí kinní yẹn, ó máa ṣó yín bẹ́ẹ̀ ṣe máa ṣe pé ìjọba báyìí báyìí láti 12th day sí 14th day ní ovulation yẹn máa wá. So tó ovulation yẹn bá máa wá báyìí, ó máa show sign ẹyin lórí kinní yẹn. Ìtọ̀ lèèyàn máa fi ń tẹ̀sí ẹ̀. Tí bá ti fi ìtọ̀ sí báyìí, bí àwọn stripes báyìí ni èèyàn kàn máa kì bọ́nú machine yẹn. Tó bá ti show kinní yẹn, máa ti sọ fọ́kọ mi pé ó ti show lẹ́ni o.
Hey, Kábíyèsí. So you can imagine the joy of it. Pé
Ṣé mọ̀? Ẹ̀hẹ́n, so mi ò ṣe kinní yẹn mọ́. Mo dẹ̀ bímọ mi ò ní natural kinní.
At the end of the day.
Mo ti ṣe títí dáadáa Nàìjíríà, kì í ṣe pólúwẹ̀ ò lè lóyún náà téèyàn dẹ̀ mọ̀. So àti ọmọ tàbí ní IVF o, àti kíní, gbogbo wọn náà ní káwọn ọmọ wa kọ́ lọ́n bá wa sọ wọ́n dolórí.
Natural. Àmín Jésù, àmín.
Àní bímọ dànù.
Yes.
Àní
Let's just encourage it that people should please. I'll bring you up, Nurse Mommy. Don't ever trivialize it and make it look as if pé kí ló bí. I understand. Ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, mo lọ́rẹ̀ẹ́ kan náà lẹ́kọ̀ọ́. A lot of àwọn ọ̀rẹ́ ẹ̀ láti Amẹ́ríkà, wọ́n máa ń dé sọ́ọ̀dù ẹ̀ ní VI tí wọ́n bá wá ṣe kinní yẹn. Tó bá dé, tó bá dẹ̀ ti dúró, wọ́n á dẹ̀ padà. Wọ́n á lọ bímọ wọn sọ́ọ̀.
And there is no harm in trying when you have tried the natural way tí ò bá work. There is no harm in trying that.
Ọlọ́run náà ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run bá ló máa dúró, ló máa dúró.
Ẹ ṣé gan ma.
Tọ́lọ́run bá ní kò ní dúró, kò ní dúró.
Ẹ ṣé ma.
So ìyẹn mo kàn ní kí n kọ́.
Thank you, ma. Thank you, ma.
Mo fẹ́ bèrè fẹ́ sọ̀rọ̀ yìí mọ́rọ̀, mo fẹ́ bèrè nǹkan ẹ̀kọ́ mọ́rọ̀. Ṣé nǹkan, ẹ má bínú o, ẹni tó sọ pé IVF yẹn, ṣé wọ́n sọ fún wa pé bàbá ò lè ṣe dáadáa ni, àbí bàbá ò lè súnmọ́ wọn dáadáa ni, àbí kí ló fẹ́ kú?
No, ẹ wo, ìyẹn kọ́ ní issue. Ẹ jẹ́ ẹ encourage àwọn èèyàn tó bá ṣe IVF. Let them just know that there is no harm in that. Ẹ understand? Ẹ ṣé gan. Flourish máa gbé yín bọ́lẹ̀ kẹlòmí lè gùnkè. Ẹ ṣé gan ma. Thank you, ma. Thank you, ma.
Pé ètò ìdádúró gbogbo ẹ̀wọ́ lè ṣe.
Please help us power tap. Ẹ bá power tap kẹ́ gift o. Ẹ jọ help condition mi. Nurse Mommy, mo ti gbé yín wọlé. Ọkọ dẹ̀ nígbà wọn bu wọlé lẹ́ẹ̀kan, wọn request. Okay, now next person tó fẹ́ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ ńsìn. Ẹ sọ̀rọ̀, Ladbel. Gbogbo yín sọ̀rọ̀ pọ̀ lẹ́ẹ̀kan. Ó yá, one by one nísìnyí ẹ̀ tí fẹ́ sọ̀rọ̀.
Ẹ lọ, ẹ sọ̀rọ̀ bí àwọn ọmọ ọ̀bẹ kẹ́ porúkọ wọn.
Irọ́, Ladbel, are you there? Ṣé wàá ń bẹ̀?
I'm there.
Ó yẹ sọ̀rọ̀ mà. Ẹ káàbọ̀ mà, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ mà.
Congratulations.
Àwa nìyẹn o, ẹ kú ayọ̀ ọmọ o.
Olórí tó gbá ski.
Olórí tó.
Posh. Olórí tó ní respect.
Hey!
Olórí wa ti bímọ. I'm so happy for her. Ah, Àǹtí Àjọkẹ́, ẹ̀ ń sọ nǹkan kan pé inú kábíyèsí ń dùn. Ṣé ẹ rí gbogbo wọn tó wà láàfin yẹn? Ẹ àwa kún sọ tiwa, èyí tó bá wù kó ì máa ṣe dáadáa, èyí tó bá wù kó máa ṣe dáadáa. Ṣé ẹ rí ọkùnrin a kò máa ní pé àwọn ọkùnrin yìí, wọn ò kì í rí gbogbo nǹkan téèyàn máa ń ṣe ni.
Ta ló ń
Wọ́n máa ń rí obìnrin tó bá farabalẹ̀ dáadáa, ọkùnrin mọ̀ ọ́. Obìnrin tó bá dẹ̀ ń ṣe the other way round, ọkùnrin tún mọ̀. Àwọn ojú ni.
Kábíyèsí ń rí gbogbo nǹkan tó ń ṣe. Ẹ wá ní kí bàbá oní bàbá má dàlú bolẹ̀ kó máa jó. Eléyìí tó ijó. I'm so happy for her because she's so calm in that ààfin. Tó bá ti rí pọ́n ti bẹ̀rẹ̀ kínní, she will pack herself. Gbogbo ẹ̀ là ń rí, gbogbo ẹ̀ everybody ń rí. They are public figure, we are seeing them. Mo bá olórí yọ̀, lágbára Ọlọ́run, wọ́n dẹ̀ máa dé Nàìjà yẹn pẹ̀lú àwọn ọmọ yẹn.
Àmín o, wọ́n wà ní Canada lọ́wọ́lọ́wọ́ tọwọ́ wọn yàn.
Àwọn tó dẹ̀ ń sọ ṣe ráwọn oní fake profile sọnù tí wọ́n ń wá ẹni tí wọ́n bí fi IVF bí àti tí wọ́n bí fi IVF bí àtàláyédáyé ni gbogbo ẹ̀ ti wà.
Awalala níbí.
Ó kàn jẹ́ pé ń sìn ojú ti wá là sí ni àwọn èèyàn wá mọ̀. So ìyẹn ò dífá pé kò ń ṣe ọmọ ọmọ náà ní ọmọ ní gbogbo wọn, ọmọ wọn, gbogbo àwọn ọmọ wa dẹ̀ náà máa là tó máa yọrí lágbára Ọlọ́run.
Àmín o, àmín,
Ọmọ lọmọ ń jẹ́ kọ́ máa fẹnu àtẹ ẹ̀ẹ́dẹ̀wẹ́ tó gbé fake profile yẹn wá, olóṣè olóhùn ti bímọ tó pọ̀, òdẹ̀ wàá réèyàn kan tó bímọ tó máa báyàn yọ ayọ̀ ọlọ́mọ ẹ̀ tí wọ́n máa fẹnu tẹ́ńbẹ́lẹ́ iṣẹ́ Olúwa. Tọ́lọ́run bá fàṣẹ sí ni, tọ́lọ́run ò bá fàṣẹ sí, ò bá ṣe ní 100 times, kò ní wọlé. Tọ́lọ́run bá ní pé ó máa wọlé ló máa dúró. Àṣẹ Ọlọ́run ni. So a dẹ̀ tún dúpẹ́ fún sáyẹ́ǹsì pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ti bàjẹ́ tí wọn ò ti lérò pé wọ́n lè di ọlọ́mọ láyé, gbogbo wọn lọ́lọ́run fún lọ́mọ láti ipasẹ̀ yẹn tó tún fi wò ó pé iṣẹ́ òun tún lágbára. Àdúpẹ́. Mo yọ̀ fún Mariam. Was so happy látàárọ̀ lèmi àtọ̀rẹ́ mi ti ń sọ pé, "Ah, Mariam, she's so calm, she's so quiet." Gbogbo ẹ̀ là ń rí. Àmú bá wọn yọ̀, kábíyèsí, ẹ kú oríire o. Làǹtìlanti leléyìí o.
Eléyìí pọ̀.
Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fọ́mọ, Ọlọ́run á fún wọn, bó ṣe IVF ni, bó ṣe látọ̀dọ̀ Ọlọ́run ní, gbogbo ẹ̀ lọ́mọ, Ọlọ́run á fún wa lọ́mọ alálùbáríkà.
Twins.
I'm so happy for her, àǹtí Àjọkẹ́.
Àmín Jésù. Àmín. Àmín.
Ẹ carry on.
Thank you very much. God bless you, Label. Ẹ ṣé. Next person. Next.
Good evening.
Good evening, ma.
Sisi Ajoke, how are you?
I'm good, ma. Ẹ kú àjọ.